Àwọn tèmi dé yẹ, Ashko dé yẹ, antivirus dé yẹ. Ẹni bá náà ka ibi sí mi máa kán lápá. Èwo lógún wà ń fa bẹ́rẹ̀ máa gbọ́ pátá. Wọ́n sọ̀rọ̀ wá, níṣẹ́ lọ́rí wa lọ́ bá ń sá. Ọlọ́run má jẹun wá ilé ayé aṣọ bá ń sá. Mo fẹ́ mèkì ẹ̀ kíkà di bí gan máa tírípù mi. Àti inú oyún ni dádì mi gan ti ra jíìpù mi. Ẹni fún ní búrẹ́dì lè ṣì padà ra jíìpù ni. Ẹni wá ní mi ò ní wèkì ẹ̀ wà látara yóò kú ni. 247 at the ball, it is normal. Ọ̀gá senior man o, age is a number. Ẹ wo bọ́m̀bì nàbìlì ló ṣiṣẹ́ plumber. Ẹ wo ayakila ó ṣẹgbẹ́ ọ̀ǹtà ayé. Mò ń gbọ́, ẹ máa sọ̀rọ̀, mò ń gbọ́. Picasso rap ló ń bọ̀, ayé kò tọ́, yéé àṣeyébà. Ìyá yín ẹ̀ ní fẹ́ fomi àgbọ̀tẹ̀ bá.
Wúlẹ̀ òkè òkè. Bàbá mi ṣe yọ wẹ́lẹ́wẹ́lẹ́.
Agbára ni mo fi kówó mi dé, Gucci ni mo wọ̀ kúrò nílé. Talẹ̀ fẹ́ sọ fún náà tí kò ní yé gúdà tuntun bọ̀tù lámú kúrò níbí. Ṣé ẹ wo Ṣàngó no dey use gas, security no dey lose guard, fọjà sára stone louvers, rọra jọ́gọ̀, don't be too fast, spread your clothes, make it dry well. Bẹ́ẹ̀ mú náà lọ mí go by jẹ́, níbi ìyá tó go no go stand well. Me I go tell me to fry egg, ẹgbẹ́ dọ́là sórí tébù, wà gbọ́dọ̀ ṣá sórí Facebook, ṣànà pàjá ló bí kẹ́tù wo, àlàyé mi gbọ́ ní sẹ́kù.
Shower your blessing. Shower your blessing. The world is money. Ewu go. Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀.
Hello, Alpha Picasso dà? Àwọn ọmọ ológun yẹn ti wà online.
Saka tí pàdé yóò ṣàrí post freestyle mi mo fọ́ tán. Dókítà comment sínú post mi mo kọ́ gbọ́. Dábòlì sọ pé kọ́ máa forí mi ṣohun tán gbọ́. Ẹ ṣáà máa bá mi lọ kẹ́ máa fọ̀rọ̀ mi ṣàrí kọ́gbọ́n. E no easy to blow, but ìgbìyànjú is wanted. O gbọ́dọ̀ ní connection fún bàbá ẹ̀ to be noted. Ọ̀rọ̀ ya Sàkírà má ti ń jẹ́bà kò lọ bẹ́ẹ̀. Ọpọlọ jí pépé láàrin àwọn goose mi kò sọ dẹ̀. Àbí Iyemọja wo ló fẹ́ wẹ̀ nínú volcano? Ẹyẹ fi kẹ̀kẹ́ wé márúwá torí kò gbèrò. Tí bá sọ nǹkan tí mo pass through ọ̀gá kí ni kò tó rò. Gbogbo step tí mo take ìgbìyànjú tí mi kò rò bọ́ mi ò fọ́. Mo tún ṣàkúṣàkú fáwọn tó fẹ́ jò. Èmi yọ́n tún fowó mi dà fọ́rùn fáwọn tó fẹ́ kó bọ́ mi ò gbọ́. Mo tún ṣe tíkìtì sọ́ọ̀ tó fẹ́ sọ. Àwa la ti bọ́dà àtúndídì dínà tó fẹ́ lọ. Ṣe ti gbọ́ sà tẹ́ bá bẹ́ sí mi mo kọ́ṣẹ́ plumber ọ̀ṣà ẹ fẹ́ máa pe dán bí Harry Potter má sì dúró ní 12 lórí kí n tó pòsì ní star. Ọlámídé má bínú, you know I must need card.
Òun ló ti gbọ́ yẹn, kò fi sétí kò ó ti yẹ.
Mo jí nínú body whisky, ló dàpọ̀ fẹ́rẹ̀ mi díẹ̀, body mi fẹ́ máa máa yán o. Yeah. Mo jí nínú body bàdó, white beard and straight, ọmọ bàbá Santo. Yeah. Mo jí nínú body lighter, time no dey, mo fẹ́ lọ kọ́ ọmọ ìyá mi Zlatan. Yeah. Mo jí nínú body Dremo, young fella speaking, the gbedu dey echo. Yeah. Mo jí nínú body Chris Brown, tẹ́ bá pè mí mi ò down, ṣòkòtò yín ti brown. Yeah. Mo jí nínú body Davido, mo gbé fóònù mi, hello àti Chi baby yo. Yeah. Mo jí nínú body E-money, next to my bed, ọmọ yà sí money. Yeah. Mo jí nínú body Drogba, you say you go buy bar, mo fẹ́ mọ iye tán gbà. Yeah. Mo jí nínú body monster, and before the break girl, better call the hunter. Yeah. Mo jí nínú body Devo, atarodo, olówó orí ọkọ̀ Devo. Ah, yeah. Mo jí nínú body Yomi Blaze ká, ẹ̀yin lẹ́lẹ́jọ́ o, ẹ̀yin lẹ́ni case. Yeah. Mo jí nínú body Vicky, èèmọ̀, ẹni bó kúrò mi ló máa kú pì. Sáìtì. Ikú tó pojú gbà ní ẹ̀rí pé ó pa proverb. Ẹni bá jẹ́ pàtí sọ̀kí orúkọ ló máa dúró dà. Ta ló ń bá yín sọ̀rọ̀ tẹ bẹ̀rẹ̀ sí ní gba sójà? Àbíjọ́wò gan-an lẹ bẹ̀rẹ̀ sí ní gba lókà? Mo ti wọ industry, kò sí kọ́tẹ́ lè ṣe sí. Kòkòrò labúlabú ó ṣe kọ́tẹ́ lè péré. Orí tẹ́bọ̀ ránkàn ìyá yín ṣe lè gbére. Bùkátà bí rapper ìyá yín ṣe lè gbére. Ẹ má fi mi gàrà, kébì kan má fi yín nọ̀ra. Èmi yẹn sí lóbi báyìí, mo ní pé kẹ́ má kí mi rọra. Inú jọ́gùn la wà, ta ló fẹ́ fi sábẹ́ẹ̀tì ìjọba? Ibùbẹ̀jẹ̀ tí wàá máa fomi ní bá fún yín ṣọ́ra èèpà pẹ̀lẹ́. Ṣèbí wọ́n lo rap ju jàrú lọ pẹ̀lẹ́. Ṣèbí wọ́n ya gbèrè ju màálù lọ pẹ̀lẹ́. Ṣèbẹ́ lówó yín gan ló lè ra wo pẹ̀lẹ́. Ṣèbẹ́ ilẹ̀ lára tó lè gbà blow má jìnnà lọ́wọ́ mi. Bí kò ní kò sọ fẹ́ perform, I'm the new talk, ọ̀rọ̀ mi lọ sọ ní gàbọ̀. Ọmọ tẹ́tí rò wípé kò lè mẹ́kì ẹ̀ nígbà kan. Ẹgbẹ́gbẹ́ra lé ẹ̀bọ̀dá sọ́pẹ́ pẹ̀lú káàpọ̀. Mo ń gbọ́ra mi, àwọn tó ń gbọ́ mi ní kí n má gọ́ra mi. Ọ̀pọ̀ lọ́nà bí fi ṣe Picasso rap kí n má sọ̀ra mi. Ẹni yí mi ní dọ̀tí ṣe máa ní kí n má ṣọ́ra mi. Tólúwa bá ń ṣọ́ mi sí yẹn wá ní pé kí n má ṣọ́ra mi.
Àjẹ́ lé mi, oṣó lé mi, oṣó lé mi, àjẹ́ lé mi, orí mọ̀kẹ́ wá.
Lyrical sick psycho. Bàbá bàbá wá ló dà. Bàbá bàbá wá ló dà. Ah, èyí sẹ́lí Kundus yépa sí pékélé pékélé, ayé tó ń gborí gbàgèlè, wọ́n ti pomi gọ́tà pọ̀, ẹ wá ní kó má ya wèrè wá lójà igúnnugún pa lórí àkàlà kan flódà mú yépa ó fa pátá mọ́ ń dì èèyàn tó ṣoṣo ń dì tó bá bẹ̀rẹ̀ wèrè wọ́n lè sọ pé ayé ló ń dì mẹ́ta kẹfì bóńdì ayé boro pósì àwa lọ́pẹ̀ líríkù jẹnẹra yaba pósì yépa.
Chinkoko, chinkoko, ah, ah.
Agbára kéjì sípa wọlé ní jára ló gúngbè dada Bob Marley yàtọ̀ sí ti Lucky Dube ṣàkàyè ẹni báyọ̀dẹ̀ ló bóńtè ọ̀tá yín wọlé sáyé ó sẹni músẹ́ kòkó pé ẹ̀fọ́ lọ́rùn bẹ̀ tí kò bá gbọ́ ẹ̀dẹ̀ lè fèsù bẹ̀ pàdé mi má bínú sí mi jọ mo ní kò jèbù rẹ̀ ta ló ń bá yín sọ́tẹ̀ wọn àrùkì ta ló wọ́n finú fún àsínú yín fẹ́ máa káràgọ̀ lójú òfurufú ẹ̀rọ bíbọ̀ yàtọ̀ sọ́nà dídì kẹtọ́ sọ̀jí àti gbéra jígbì kẹtọ́ sọ̀tún àti gbéra jígbì ẹni lẹ́nu kò sẹ́ bá a níbí mo máa wọlé màá tún bá wọn níjà màá ṣá wọn lákè màá ṣá wọn dígà máa wọ ṣòkòtò máa wọn níkà mo sì kì gan ẹ̀rí pé mo ní bá wọ́n ní cut to glory but mo sọ pé mi ò ní fóònù wọ́n ní mi ò lè flow but ìjà wọn ló máa bẹ́ òkun ẹni sọ bẹ́ẹ̀ bàbá gọ̀dọ̀ bá kọlẹ̀kùn ẹ̀ lóru tó bá tají bá mú pèntì kó bá fi kún lóru èmi mo nílẹ̀ kẹwàá dọ̀bálẹ̀ fáwọn tó nílẹ̀ ẹni gàkà sọ mi máa gún ládàá rẹ̀ máa bódìlẹ̀ ẹ sọ fún rápà tó bá mi lérí tó tún wá mi gẹ̀ tínú bá sí mi bí ẹgbàá tírí ni màá fi bódì rẹ̀. Baddest. Ẹ má fọ̀ ẹ mọ̀. Èèmọ̀ sí mo pẹ́ pálágbó yín fẹ́ máa chill pẹ̀lú bishop, but that is impossible. Ìyẹn kọ́ ni mission ọtí tẹgbẹ́ kalẹ̀ yẹn àwa máa sọ di mixture kámẹ́rà gbé wa ṣùgbọ́n tí wa kọ́ ló wà ní picture àti kìlọ̀ fún wọn ṣùgbọ́n ìyá wọn ò ní fẹ́ gbà kò dẹ̀ sí nǹkan tẹ̀lé ṣe náà kí ni dàda yín fẹ́ dà ẹ̀ ń fi fly ẹ gbàgbé pàwọn aláya yín fẹ́ dà tẹ́kùn bí kí bá dé mo fẹ́ mọ ibi tájà yín fẹ́ dà ẹ fọ̀rọ̀ lẹ̀ àbẹ̀wò ni gbogbo kàrámọ̀ tálíkà ló máa mú flọ̀ ọ̀gá olówó làwa mọ̀ ẹni tó bá pe soso ló máa rí soso èmi lè sùn tí ò wọ bàtà ọmọ wí kókó na person wey dey reason na him dey scratch bẹ̀bẹ̀ whether make you take bus àbí yẹn ta kẹ̀kẹ́ bíkì ẹkùn èmi kútù gbẹ̀ngẹ́ èmi ò kí ń ṣe méètì èmi báyìí lẹ́gẹ́ ṣáìkà. Ọmọ bá a mi tẹ́lẹ̀ ẹ wọ́n fọ is a choosing team àgọ́nìgà. Wọ́n ní kò sẹ́dá tó mọ̀ la everybody ń jà forí ẹni kò ní di kàmá wá irú rápà tèmi rí ẹni ṣèbá pọ̀lá pé àwọn tó mú ṣèbí díẹ̀ ni rápà tó bá ti máa ra mọ́ mọ́ pé kò ní díẹ̀ mi wò nínú industry yìí èrò pọ̀tọ̀ tó sí ibẹ̀ àwọn tó mú fọ́ọ̀rì àtàwọn tó lò bí ilẹ̀ sọ fún kó já wọ́n bẹ́ẹ̀ sọ fún wọn kó fò sí ilẹ̀ ẹni rówó lójú àlà tó lọ ná mọ́tò sílẹ̀ ẹlẹ́dàá máa sùn ayálẹ̀ yín fojú di onílé ṣèbí ta lásùn ọ̀tá mi fẹ́ bínú ogun kọ́rẹ́ ní bá sùn àánú yín ṣe mí ẹ̀wọ̀ pọ̀lọ́ yín fẹ́ bẹ̀rẹ̀ bá sùn mẹ́kùn màtá ẹ̀ ti lọ́ọ̀gì àdánde para tètè bẹ̀ fún mi ní bíìtì ọlọ́run máa fa yéye haúsá gbọ́dọ̀ àpò ní kàdámbùrò wá ṣége ó ti pẹ́ ta ti ń bá bọ̀ ẹ jẹ́jẹ́ kó máa yé eyín pírísínà ní yín nínú géèmù kẹ́ni tó máa bẹ́ eyín wàlágbẹ́ni tó gbà yín àtúgbẹ́ni tó máa lé yín a máa fi torchlight ìtàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ayé yín pra.
S cool on the beat.
Bíkì. Olúwa bíkì. Yeah. Ah, see, mo fẹ́ speed mind mi bọ̀ mi ò lẹ́pìlẹ́psì shoot my fuck up but you no get my mercy. Ẹ̀bọ̀rọ̀ gain admission university ta ló ń ta bàbá jẹ̀bú nínú Bentley jàlámíyà lọ fi gbà kéwọ́ mọ́sìkì ò lè rírun wèrè mi yábà pósì sójà mánu no fit run for your scout ta ló ń gbà yín fẹ́ yín wey don talk on the ground ajé ṣèṣègè ṣèṣàmì gàjà ikú don tọ̀ bàkàlà pé ní lábà wọ́n ní calm down kí máa wojú ọlọ́run ẹni torí bá ń fọ́ ọkọ ló lọ sáǹtì náà tà jòrè mímí ti fa sọ́lá nìyẹn jẹ́ má ṣe ṣìnà kó máa ṣọ́ dádì yẹn jẹ́ gbalẹ̀ lẹ́kí gbalẹ̀ sáládì yẹn kí Davido máa jẹ ọdún sọ́mà nìyẹn yé.